Ọ̀rọ̀ Olúwa.
Bọ́ mi kí n jẹ́ yọ̀mùyọ̀mù.
Word of God.
Give me make I chop am yọ̀mùyọ̀mù.
Chop am.
Yọ̀mùyọ̀mù.
Bible study.
Daddy, ẹ̀ kọ́ wa yẹn.
We move.
We move.
Hallelujah.
Glory.
Proverbs chapter 9 verse 10. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. The fear of God is the beginning of wisdom. So this is our Bible text for today. And our topic, ah, kí ló dé èmi tí sọ topic?
Ah, Daddy, ibi fear of God yẹn gangan ni mo ti ní question.
Láì tí sọ topic.
Yes, sir.
Ask your question.
Yes, sir. Ẹ ṣé, sir. Daddy, ṣé nǹkan tẹ mí ni wípé ìbẹ̀rù Olúwa bí pé bí kí jìnnìjìnnì máa mú mi, pé ẹ̀rù ń bà mí, pé nǹkan Olúwa kí jìnnìjìnnì máa mú.
Ẹ jọ̀ọ́, jìnnìjìnnì, ṣé o gbọ́ jìnnìjìnnì ń bí? Ṣé mo sọ pé ìbẹ̀rù Olúwa ní jìnnìjìnnì ọgbọ́n? Jìnnìjìnnì máa mú ẹ. A ní ìbẹ̀rù Olúwa, kó mọ̀ pé Olúwa ń wà ń bí, kó jẹ̀ sásẹ́yìn, kó ní pé mi ò ní ṣe kínní, ó lọ ó bẹ̀rù Olúwa nìyẹn.
Ẹ Daddy, nǹkan tí mò ń try àti sọ náà nìyẹn, bí ẹni pé mo fẹ́ dẹ́ṣẹ̀, wọ́n máa wò pé
Ẹ pé jìnnìjìnnì wá mú ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé jìnnìjìnnì wá mú ẹ. Ó wà ní padà dẹ́ṣẹ̀ yẹn mú àbí?
Daddy, no, màá later dá.
Wàá tún lè tàjà. Ṣé lè gbádùn báyìí? Sórí ẹ pé báyìí? Ṣé lè mọ tó ń sọ báyìí? Ohun tá à ń sọ fún ẹ ni ò ní dẹ́ṣẹ̀ yẹn mọ́, because wọ́n wọ́n pé Olúwa ń wò ẹ́.
But Daddy, mi ì rí wọn.
Ó rí ta ni?
Olúwa tẹ ló ń wò mí.
Ẹ ṣe lè ṣe délé ìgbádùn báyìí? Ṣé o gbádùn báyìí? Olúwa tó jẹ́ pé ó wà níbi gbogbo. Bá a ṣe wà ń bí, Olúwa wà ń bí. Ibi gbogbo ló wà.
E dey here.
E dey here.
You dey see am?
You fit see am.
Daddy, ẹ má pàrọ̀ o, ṣé ẹ̀ ń rí wọn tó?
Lẹ́nu ẹ̀sán ògbó ó jẹ́ àwọn àdòdó wí sọ pé where two or three are gathered, God is there. Ó wà ń bí. Yes.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run tẹ́ sọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni wípé àwa ò lè rí wọn, but wọ́n ń rí wa. So èmi fi pé kẹ́ bá wa sọ fún wọn kó jẹ́ ká máa rí wọn bó tiẹ̀ ṣe ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, kó máa fara hàn bí èèyàn, nítorí tá a bá ti rí wọn pé àwọn nìyẹn ń bẹ̀ yẹn o, àní súnmọ́ bẹ̀, àní dẹ́sẹ̀ débẹ̀ yẹn.
Sórí nǹkan tí mo rí sí ọ̀rọ̀ tó sọ tán ìhòòhò náà ni wípé brain ẹni bo leg. Ká ní brain ẹ straight, tọpọlọ ẹ straight, wàá mọ̀ pé Ọlọ́run kì í ṣẹjọ́ babaláku bàbá ẹ wípé ó lè máa rí débi wàá sọ pé tó bá tó rí ni wàá tó mọ̀ bóyá kò dẹ́ṣẹ̀ àbí kò má dẹ́ṣẹ̀. Kí ló ń sọ? Ṣó ti yé wọ ni jàre? Ṣó ti yé ẹni?
Bẹ́ẹ̀ sà.
Ẹ ṣàlàyé fún wọn jẹ́ ó yé wọn jàre.
Ọlọ́run máa bùkún agbára yín.
Àmín jàre.
Olúwa o ṣé, òjá yóò gbórúkọ rẹ lẹ́nu mi. Olúwa o ṣé, òjá yóò tọ́ mi di dàkúdà. Olúwa o ṣé o, òjá yóò gbàlá fẹ̀rẹ̀ mi lọ. Ẹ pé Bible study tá à ń ṣe yìí, ẹ pé báyẹn ń ṣe yẹn, ó ń yé wa. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn bẹ́ẹ̀ fi ń bọ̀ wá báyìí, ó ń yé wa gidi gan. So ká máa ṣe lẹ́fìtà, gbogbo àmà lè mọ Bible.
Ẹ ò ìdàkudà sórí mo ti wá ní ìdàkudà báyìí náà ní sùúrù. Ṣé jọ kí ni kókó ìdí tó fi nà ọwọ́ sókè epo fẹ́ sọ̀rọ̀? Ah, kí ló ń sọ? Ó kàn ní ẹdúkẹ́ kínní kan alòkó tiẹ̀ yí ẹ kí wọ́n délé, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Daddy, ó ti yé mi. Níbi tó yé mi dé, mo wá ní ìbéèrè kan ló jẹ́ fẹ́ béèrè, sir.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ béèrè ẹ̀.
Thank you, sir. Daddy, bí mo ṣe wà yìí, ká assume pé a ní evening service, pé mo wá ń plan àti máa bọ̀ ní church. So kí Ṣọlá pé wá pè mí pé òun miss mi, pé òun fẹ́ wá ká mi mọ́lé, pé màá gbà. Ṣé ọgbọ́n ni kí n lò ní àbí kí n lo ìbẹ̀rù Olúwa?
Ta ni Ṣọlá pé?
Ṣọlá pé yẹn, girlfriend mi.
Daddy, question wà.
Ọbí bàbá ẹ̀ léèrè lè lẹ́nu ẹjọ́ ẹ̀yin tẹ́ sọ pé káwọn ṣe Bible study yẹn, ẹjọ́ ẹ má tún wá bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyéláyé.